Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Woro àti Nùkú nípínlẹ̀ Kwara, ẹni tó jẹ́ olórí abúlé yìí tí wọ́n ti ṣe àkọlù, tí wọ́n ti pa àwọn èèyàn bí ìgbà tí wọ́n bá pa màlúù, ó jáde, ó sọ̀rọ̀, ó tú àwọn àṣírí kan, ó ṣàlàyé àwọn nǹkan kan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àṣé n tí ń ṣẹlẹ̀ nílùú yẹn, àṣé kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀. Àṣé wọ́n ti wá kọlu àwọn ọmọ ológun tí wọ́n station sílùú yẹn tẹ́lẹ̀ ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn, kó tó di pa àwọn ọmọ ológun yẹn wọ́n kẹ́rù wọn, wọ́n kú òǹbẹ̀. Àṣé lẹ́tà tí wọ́n mú wá, wọ́n mú lẹ́tà wá fólórí ìlú, ó sọ̀rọ̀, ó lóun gangan ni wọ́n mú lẹ́tà wá fún wípé àwọn ń bọ̀ o, pé immediately bí lẹ́tà ṣe dọ́wọ́ òun, òun send ẹ̀ sáwọn ẹ̀ṣọ́ aláàbò DSS. Ẹ tún wá gbọ́ nǹkan kan tó sọ o. Ó lóun tún mú lẹ́tà lọ sọ́dọ̀ àwọn Emirates kó tó di pé wọ́n wá bínú, wọ́n wá fẹ̀mí ṣòfò, wọ́n jó gbogbo ìlú run. Ẹ wo àwọn lẹ́ ń wò yẹn, bí wọ́n ṣe sọná sílùú tí gbogbo ẹ̀ jó. Wọn kàn déédéé pa àwọn èèyàn nìkan, wọ́n dáná sun gbogbo ìlú. Ṣùgbọ́n kí làwọn àṣírí tí bàbá yìí sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ọ̀rọ̀ yìí náà developing story ní, ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí mi ń fojú wọn. Ipa wo làwọn iléeṣẹ́ ọmọ ológun headquarter, ipa wo ni wọ́n kó? Ìjọba ìpínlẹ̀ Kwara, ipa wo ni wọ́n kó? Ṣe rí problem tó wà nílẹ̀ yìí, ó lágbára. Àwọn kó afẹ̀míṣòfò wo gangan ló wá ṣàkọlù? Olórí ìlú ó ṣàlàyé gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí gbogbo ìṣẹ̀lẹ̀ bó ṣe ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ yìí, orílẹ̀-èdè Amẹ́ríkà náà sọ̀rọ̀ o. Ẹ̀yin èèyàn, orílẹ̀-èdè Amẹ́ríkà sọ̀rọ̀, kódà ó tún dé level kan, wọ́n tún commend ààrẹ Tinubu. Ṣùgbọ́n kí ni ó jẹ́ àbájáde ọ̀rọ̀ yìí? Ẹ já tẹ̀síwájú lórí ètò kẹ́ wá gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ìkànnì Àràbà rèé, ètò tá à ń fún yín tẹ̀ tí ń gbọ́n tá à ń sọ yìí, òun la pè ní ọ̀rọ̀ tó ń lọ. Ó ga o, mi nígbà yín lákòókò, ẹ jẹ́ kí n wọnú ètò yẹn lọ straight. Bọ̀ ẹ má gbàgbé, ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ kó kà àwọn èèyàn lára, torí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ńpínlẹ̀ Kwara yìí, àwọn èèyàn kan gbọ́dọ̀ dáhùn ìbéèrè, because tá a bá jẹ́ káwọn èèyàn kan dáhùn ìbéèrè, kí wọ́n bi wọ́n ní ìbéèrè, kí wọ́n dáhùn, Ọlọ́run má jẹ́ kíkiní yìí kó tún mọ̀ tẹ̀síwájú. Now, ẹ máa gbọ́ o. Ẹni tó jẹ́ olórí abúlé yẹn, ó ní lẹ́yìn ìgbà tí àwọn people yìí wọlé tí wọ́n bẹ̀rẹ̀, ó lóun pè, òun make call sáwọn ọmọ ológun pé wọ́n ti wọlé o. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ológun ò dé. Ó ti tó bí wákàtí 10 táwọn kìíní ti bẹ̀rẹ̀ iṣẹ́ làwọn ọmọ ológun ṣẹ̀ṣẹ̀ dé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ ológun fi pẹ́ tí wọ́n fi tètè débẹ̀? Ó lágbára o. Alàgbà ọ̀hún torúkọ ẹ̀ ń jẹ́ Umaru Salisu, ó ṣàlàyé, ó ní ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn, ó ní ni wọ́n mú lẹ́tà wá bá òun nílé. Ó ní kódẹ̀ tó di pé wọ́n mú lẹ́tà wá bá òun, ó ní wọ́n ti ń wá ń sọ fáwọn wípé àwọn fẹ́ wá sílùú àwọn o, àwọn fẹ́ wá ṣe wàásù gẹ́gẹ́ bí nǹkan tá a ti sọ fẹ́yìn èèyàn tẹ́lẹ̀ tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n ńgbà tí wọ́n wá mú lẹ́tà yìí wá, ó lẹ́rù bá òun. Màá gbìyànjú kí n play fọ́nrán díẹ̀díẹ̀ nípa àlàyé kọ̀ọ̀kan tálàgbà yìí sọ, kó mọ́ dàbí pé mi nìkan ni mò ń gbẹnu bàbá yìí sọ̀rọ̀. Ẹ gbọ́rọ̀ direct látẹnu ẹni yẹn. Ó ní gbàrà tí lẹ́tà dọ́wọ́ òun, òun wò pé kí lòun fẹ́ ṣe. Òun send lẹ́tà sí àwọn DSS tí ń bẹ ní agbègbè yẹn, ní kí a máa yẹn local government yẹn. Ó ló dẹ̀ díjọ́ kejì, òun gbéra, òun lọ sí Emirate Council, òun lọ fi information yẹn, òun lọ fi tó wọn lọ́wọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, information táwọn gbà rèé o, kí làwọn fẹ́ ṣe o. Ó ní wọ́n gba lẹ́tà ọ̀hún lọ́wọ́ wọn, ṣe photocopy ẹ̀. Bàbá yẹn sọ, ó láwọn afẹ̀míṣòfò Mahmuda ṣe mọ̀ pé ìpínlẹ̀ Kogi, Niger, Kwara làwọn ẹranko yẹn ti ń operate ní tiwọn. Tẹ́ bá dẹ̀ wà wọn, àwọn Islamic extremist ni wọ́n. Now, gbogbo ibi tí wọ́n ti ń operate yìí, gbogbo agbègbè yẹn náà, kódà alàgbà yẹn sọ débi pé wọ́n ti ń ṣe wáàsí fáwọn èèyàn kan. Ó ní ṣùgbọ́n lu tàwọn, ó lá ideology tí wọ́n ń gbé wá kò tí àwọn lọ́rùn, àwọn ò gbà. Ó ní ṣùgbọ́n tó wá trigger.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá.
O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi nì. Eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àkíní táwọn rò pé n tó trigger ni wípé lẹ́yìn ìgbà tó ń lọ fẹjọ́ sùn tán, tó mú lẹ́tà lọ sí Emirate, tó ń send lẹ́tà yẹn sáwọn DSS, ó ní làwọn ẹlẹ́ṣọ́ àbúdé ni wọ́n ń patrol gbogbo ìlú àwọn. Ó lélẹ́yìí tí wọ́n rí, ó ló dà pé òun ló trigger pé ẹ̀ẹ́n, ìwọ ti láyà, ó ti lọ sọ fún wọn, ok, a máa ṣó yín. Ó ní bó ṣe di pé wọ́n dé nìyẹn tí wọ́n ṣínà bọ́n bolẹ̀, wọ́n surround ìlú, wọ́n kọlu lé òun, wọ́n pa àwọn ọmọ òun, wọ́n dáná sun lé òun, gbogbo nǹkan bàjẹ́, ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò, àwọn ọmọ kéékèèké tí wọ́n lágbára, tí ò sí nǹkan kan tí wọ́n mọ̀, wọ́n pa wọ́n nípa bí ìgbà tí èèyàn bá padìyẹ. Now, ṣùgbọ́n àwọn kókó ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí. Alàgbà yẹn, Umaru Salisu, tó jó lórí village yẹn, ó sọ àwọn nǹkan kan. Ó láago 5 ìrọ̀lẹ́ náà dé, bọ́dẹ̀ sí dé ló ń tètè make call. Ó ní ṣùgbọ́n nígbà táwọn ológun ń bọ̀, ó ní àwọn ẹranko yìí wọ́n tó ti ṣe àwọn nǹkan kan sójú ọ̀nà. Ó ní wọ́n lọ plant àwọn IED sójú ọ̀nà táwọn ọmọ ológun tó máa gbà, pé eléyìí gẹ́gẹ́ ni ò fáwọn ọmọ ológun láàyè láti tètè dọ́dọ̀ àwọn. Ó ní ṣùgbọ́n nígbà tó yá, àwọn rí helicopter níbí jet ni ó ń fò lójú òfurufú, ṣùgbọ́n helicopter tó ń fò yìí kò ju àdó olóró kankan lórí àwọn ẹranko tó ń dàlúrú, tó ń bàlújẹ́, tó ń pa àwọn èèyàn yìí. Wọ́n ní wọ́n ju àdó olóró kankan. Ó nígbà táwọn ọmọ ológun ó sì fi padà dé, ó ní ti lọ bí aago 3 òru látàgò 5 ìrọ̀lẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn, pé ńgbà tí wọ́n fi dé, wọ́n ti ṣọṣẹ́ tán, wọ́n ti lọ. Ó wá pèdè kan wípé in the first place, àwọn ọmọ ológun tí wọ́n fi tà wọ́n pé they are like 15 numbers, pé àwọn kan tiẹ̀ ní post táwọn ọmọ ológun yẹn tí wọ́n ń dúró sí. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí wọ́n kọlù wọn lálákọ̀ọ́kọ́ ni wọ́n ti wá evacuate àwọn ọmọ ológun yẹn, wípé agbègbè àwọn wá wà vulnerable, kò sí nǹkan kan, kò sáàbò kankan, wípé before kó tó di pé wọ́n wá attack gan, they come at any time tó wù wọ́n láàrin ìlú and nobody will stop them. Now, ìgbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀, ibo níjọba Kwara wà? Ibo ni local government? Mo sábà pé nínú ìlú yẹn, ìlú tó ní local government, ẹ get, tí wọ́n dẹ̀ ti jẹ́ kí wọ́n gbọ́ ní local government headquarter pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. Chairman wà ń bẹ̀, honourable tó ń sojú wọn ní House of Assembly Kwara State ó wà ń bẹ̀. Kí ni gbogbo wọn ń ṣe? Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Because wọ́n pa àwọn èèyàn tán sí, wọ́n bà dúkìá jẹ́, wọ́n sọ̀lú yẹn da oró ń sìn. Everybody wá bẹ̀rẹ̀ sí ní jáde, àwọn ẹ̀sìn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ṣé yẹn dá gbogbo àwọn ẹ̀mí tó ti kú sódà padà? Ìyẹn ìkan. Now, máa yẹn tún pèdè kan, ẹ tún mọ̀ gbọ́ o. Àwọn Emirates tí bàbá yẹn lọ fún ní lẹ́tà táwọn ẹranko mú wá fún wọn, ìgbésẹ̀ wo làwọn Emirates gbé? Kí ni àwọn Emirates wọn, kí ni wọ́n ṣe lórí ẹ̀ tó fi wá di pé wọ́n wá besiege ìlú àwọn tí wọ́n pa àwọn èèyàn nípakúpa? Ìgbésẹ̀ wo l'Emirate gbé? Ẹ jẹ́ á bi gbogbo wọn ní béèrè and they have to answer. Iléeṣẹ́ ológun náà dẹ̀ ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn wípé immediately tí àwọn gba ìpè, tí àwọn gba information, ní iléeṣẹ́ ológun ti gbéra wípé no, they have to go and rescue these people. Ṣùgbọ́n tẹ́ bá dẹ̀ gbọ́ àlàyé tí baálẹ̀ yẹn sọ, ó ní wípé lójú ọ̀nà bíi táwọn ọmọ ológun wa gbà, wọ́n ti plant àwọn IED síbẹ̀ tó yẹ pé tí wọ́n bá kọlù lásán, iná ó down ni. Pé àwọn ọmọ ológun sọ pé gbogbo àwọn kinní yẹn làwọn yanjú lójú ọ̀nà, if not, àwọn gan ò ní débẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àwọn tó fẹ́ ṣiṣẹ́ ibi náà, wọ́n ti mọ tí wọ́n fẹ́ ṣe bọ̀. Inú mi dùn, orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n sọ̀rọ̀, wọ́n bá gbogbo àwọn tí wọ́n fara káásá nínú ìṣẹ̀lẹ̀, wọ́n bá wọn kẹ́dùn. Bó dẹ̀ wọ́n pé Ìgbésẹ̀ tó lágbára bí awo erin á tẹ̀lé, because èmi ò rírú ẹ̀ rí. Èmi ò mọ ideology burúkú tí wọ́n ń gbé kiri. Mi ì mọ ideology ọ̀ràn tí wọ́n ń gbé kiri. Ṣé dandan ni wọ́n fi ń gbẹ̀sìn ni? I don't know. Àwọn extremists yìí, ọ̀rọ̀ wọn lágbára. Ẹ wá lé àwọn tó yẹ pé wọ́n ti mọ ohun tí wọ́n ń ṣe tẹ́lẹ̀, ẹ wá lẹ́ dé, ẹ fẹ́ ṣe wáàsí fún wọn. Àwọn èèyàn dẹ̀ láwọn ò gbọ́ wáàsí yín, ṣé dandan ni? And you go there, ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ṣùgbọ́n kó má dà pé èmi nìkan mò ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán alàgbà yìí sí Umar Saliu tó jẹ́ olórí abúlé yẹn. Bàbá yẹn gan tó nǹkan fara gbá, bí ọmọ mẹ́ta ló pàdánù, wọ́n ti gbéyàwó lọ. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn tó sì miss tí wọ́n mọ whereabout wọn, they are many. Máa yẹn sì sọ wípé àwọn ti sin òkú títí di àárọ̀ ìjẹta nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ní dàrú àná, àwọn tó ń sìnkú ti sìnkú sìnkú, ó sú wọn gan, ó rẹ̀ wọ́n, àwọn ní rest, pé so far wọ́n ti sin 75. Nígbà tí ń sọ yìí, tán bá sì ń wo àwọn èèyàn tó kú, tán bá rí gbogbo wọn kà dáadáa, bí kán má ti over 200 kọ lẹ́ẹ̀kan ṣoṣo lórí kíni. Torí àtúbẹ̀ iléeṣẹ́ ológun, they have to go after these people, they have to pay for it. Ó ní àgbègbè ibi tí wọ́n wà, ó wọ́n mọ gbogbo àgbègbè tí wọ́n fi ń ṣiṣẹ́, kí wọ́n jẹ́ kẹ́mi.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Balógun Kúyẹ̀, gbajúgbajà ìlúmọ̀ọ́ká oníṣègùn ìbílẹ̀ ní mí. Ẹ̀yin ọkùnrin o, ẹ súnmọ́ bí, ọkùnrin nìkan ni mò ń tọ́jú. Èyíkéyìí ìṣòro tẹ́ bá ń dojúkọ, mo ti kóògùn ìbílẹ̀ wá láti Jẹ̀bú, àwọn oògùn ìbílẹ̀ tó jiná dénú, kíá nìṣòro máa fi ọ́ sílẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè náwó yá náwó dẹ̀, tó jẹ́ wípé ṣe ẹ̀kan sùn lẹ́yìn àbẹ́yìn, tó jẹ́ wípé nǹkan ọmọkùnrin yín ò kì í gbéra àfi tí wọ́n bá fọwọ́ pa á títí tán bá fọwọ́ gbé e jó ṣíọ̀, orí burúkú ò kì í ṣe tèmi. Bí wọ́n bá ń la ìṣòro yìí kọjá, nọ́mbà mi ni kò pè sí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú dáadáa: 08100790928. Èwo ni pé kí fine girl wọ́ ọmọkùnrin wá kó o má lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú wà ń kalẹ̀ tá a fi dojúkọ ìṣòro yìí. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin ọkùnrin tó yẹ pé ògidì jẹ̀dí ló ń bá yín jà, tẹ́ ẹ lè dúró dáadáa. Bọ́mọkùnrin míì bá ti dúró bí ìṣẹ́jú mélòó, yóò wá máa wábi tó fẹ̀yìntì, ẹsẹ̀ ti ń rónú, ẹ̀yìn ti ń dùn, yóò wá sọ di ọ̀lẹ pátápátá. Má jẹ́ kó lólùfẹ́ rẹ ó jáde síta. Ẹ̀yin ọkùnrin tí nǹkan ọmọkùnrin yín kéré jọ ọjọ́ orí yín lọ, èwo ni pé kọ́mọkùnrin pógójì ọdún, kí nǹkan ọmọkùnrin tó wà lábẹ́ wa dàbí tọmọ ọdún 10, yóò wá máa súnkì, kò ní lè dúró dáadáa láti ṣiṣẹ́? Oògùn ìbílẹ̀ tó jiná dénú láti Jẹ̀bú ó wà lọ́wọ́ ẹ̀mí Balógun Kúyẹ̀ tí mo máa fún yín. Bó o bá ti lò ó, kíá lára rẹ̀ ó jí pépé.
Ẹ̀yin ọkùnrin tẹ́ kì í rí tọ̀ọ̀tọ̀ àbẹ̀ máa ń tọ̀ látọ̀ jù, ẹ kàn sí mi ní kíá.
Gbogbo ìlú tẹ́ bá wà káàkiri àgbáyé ni mo lè fi oògùn ìbílẹ̀ mi ránṣẹ́ sí i tí ó sì tẹ̀ yín lọ́wọ́. Pè sórí nọ́mbà yìí báyìí báyìí báyìí: 08100790928. Ẹ jẹ́ n tún mú lẹ́ẹ̀kan sí i: 08100790928. Aṣoríire o.
Tiwọn náà kó ṣe kíni kán dèrò ọ̀run. Àwọn ẹranko èèyàn tákàn gbé àwọ̀ èèyàn, tákàn gbé bora. Báwo ni wàá ṣe wo èèyàn bíi tiẹ̀ tí wàá dẹ̀ gbé bọn tì lọ́rùn, tí wàá dẹ̀ yìnbọn for what? Ẹja gbọ́n tí olórí wọn, ẹja gbọ́n tó sọ díẹ̀, torí bàbá yẹn ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ Arise Television. Ẹja gbọ́n tí bàbá yẹn sọ, kẹ́yìn èèyàn náà kí ẹ fi etí ara yín kẹ́ ẹ fi gbọ́n tí alàgbà yẹn sọ, kó mọ́ dàbí pé àwa nìkan náà là ń ro gbogbo ẹ̀ sọ.
Time did you people call the government, the first distress call? Because from some of the things you are told Daily Trust before, we hear that the attack happened from about 5 p.m. to about 4 a.m. the following day. So at what time did you call government and at what time did the military respond? Alhaji.
Yes, sir. It happened after 5. Immediately we alert the security agents, and before they came down, it was midnight, around 3 o'clock.
So, okay, you alerted the security agents as the thing happened after 5, but they didn't come until by 3 o'clock, right?
So they came by 3 a.m. So that was from 5 p.m. to about 3 a.m.
10 hours.
That's about 10 hours. The military only came 10 hours after. Secondly, When the military came, did they have air force with them?
After, yes.
Did you hear about planes there? Did they engage the bandits? Did they kill the terrorists? Did they kill some of them?
In fact, exactly when the incident started around 2 to 3 hours ago, there's a plane that took off from Ibusa that is doing some surveillance. We don't know whether he has bombed them or not, but we see plane going all over the places. All over the places. Exactly.
Right.
Okay, so that means that plane didn't engage them. The plane didn't interdict. It didn't throw any armory at them. But when the military came, did they kill the bandits? Did they kill the terrorists? Did they engage them when they came?
No,
What stopped the killing when they came?
Before they came, they have left that place. What they do was that they plant a bomb on their way, so that if they are coming, the bomb will affect the military men. So God willing, one trailer came before the military, and the bomb now bombed the whole trailer.
So the military did not attack them. The bandits had gone when the military came.
All right. Okay. Alhaji Salihu, I'm so sorry about what's happened. Now, According to a professor from close to your town, he mentioned that you played a critical role, or at least a significant role in this, what happened, that you had received a letter, which you then reported to security agents, and it's based on that that they felt that it was audacious and they came to attack and kill.
Yes, sir.
Can you please verify what really transpired? What happened?
Thank you, ma'am. I think about a month ago, they brought a letter that they served my own community and the community very close to me, local community, that they are coming down to come and preach. So I received a letter. Immediately I received the letter, I WhatsApp the DSS in Kaiama. The following day, I took the letter to the Emirate, and I know the necessary information must have go to the appropriate quarters. So they wanted to come, but the militaries went there for patrol. Initially, we have a military base there. We have about 15 soldiers there. So they about 5 or 3 months ago, they came there to attack those militaries. Since then, they evacuate them there. We don't even have any security present in that area, in that our axis, and that work gives them that right to come anytime, they enter anytime, and do whatever they like.
Okay.
Exactly.
Okay, sir, I would like you to just assist us with a number of clarifications. One, that these persons who attacked the community, that they belong to the Mahmuda terrorist group, and that they were trying to impose a different kind of doctrine on the community.
Yes. Exactly.
Two, also clarify for us the fact that the persons who were killed, all the victims, are Muslims, and that this is a Muslim on Muslim attack, not Muslim on Christian, because that would then clarify the nature of the kind of crisis that we have in Nigeria. Three, Another clarification that we need from you, you were said to have contacted the authorities, but that somehow somebody in the security side, on the security side, went ahead to inform these Mahmuda terrorists and gave them information.
Exactly.
And it was because you had reported the incident asking for help 1 month earlier that the terrorists now came and attacked the Woro community. These are the basic issues, in some of the reports that I have read.
Exactly. So when they wrote the letter and we informed the security agents, the MS are going there for patrol. They fix a day. When they see army there, they cannot come. And our people are not ready to take that their ideology. I think that is what make them angry to come and attack the communities. So when they came, I think they killed about, as of yesterday, we were able to bury 75 people. But as I'm speaking with you, there are some corpses that still lie in the bush. This morning we traced them.
Although the people they kill, they are almost Muslim, the 75, I mean 95.5%. The Muslims are 95 and the Christians are 5%. They are not all Muslims. There are Christians there, but they are not many. It's Muslims that are that men they killed. That's what exactly what happens.
Before you go, can you tell us the name of the person you as a village head reported to? And then your report leaked, and we are faced with this kind of messy situation. Do you know the person? Do you know the particular officer of state that you reported to? That we have received a letter, people are coming to attack us because we were told that there was leakage, intelligence leakage.
Okay. Exactly. When they brought the letter, they brought the letter directly to me. And that night, I WhatsApp the letter. I sent it to the DSS Kaiama. Then the following day, I took the letter by myself to the Emirate Council. And they photostat the letter. In that respect, I think they wrote the appropriate contact. So that's what happens with regards to that.
Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu alàgbà yẹn. Ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tó sọ. Just look at it now. Ibì kan wà tó caught attention tèmi, ẹ jẹ́ kí n kabẹ̀ fún yín. Sensitive intelligence may have been compromised. Sensitive intelligence may have been compromised. Ẹ mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan. Now, ẹ gbọ́ nǹkan kan bí, ẹ jẹ́ kí n kà kankan fún yín bí. The village head disclosed that he had reported a threat letter to security agencies. When they brought the letter, they brought it directly to me, to him, ìyẹn Umar Saliu yẹn. That night, I sent a letter to Department of State Security, DSS, in Kaiama. The following day, I took the letter myself to the Emirate Council. They photocopied it. In that process, I think they lost the appropriate contact. Saliu suggested that the disclosure may have alerted the terrorists. When the security agents went on patrol after the letter, the terrorists became angry. Báwo làwọn ẹranko yẹn ṣe mọ̀? Who told them? Ẹ rí i pé mò ń tẹnu pé àwọn èèyàn kan nílò ká bi wọ́n láwọn ìbéèrè kan. They have some questions to answer. Ta ló inform wọn? Tẹ bá rí wọ́n bá sọ pé àwọn ẹranko terrorist wọ́n wábì kan, wọ́n succeed, wọ́n ní agent ń bẹ̀ ni, wọ́n láwọn èèyàn kan tó ń fún wọn lọ́wọ́. Báwo ni information, báwo ni wọ́n ṣe mọ̀ wípé village head yẹn? Because ibi tẹ́ máa ti mọ̀ pọ́rọ̀ yẹn ní bánú rè, bí wọ́n ṣe ń bọ̀ direct, according to this village head, ó nílé ni wọ́n kọ́kọ́ gbà wá straight. Orí gan ló kó máa yíyọ náà. Despite porí kò ń yọ, àìmọye àwọn ọmọ ẹ̀ tó fara gbá tẹ́mi wọ́n ṣòfò sí. Now, Saliu revealed that no fewer than 75 people had been buried. Ìyẹn níjẹta o, lọ́jọ́ tí òru ọjọ́ yẹn mọ́ àárọ̀ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló ń sọ yẹn o. As body were still being recovered. As of yesterday, we bury 75 people, but as I'm speaking with you, there are still corpses in the bush. They burnt almost half of the villages, including my house, Saliu disclosed. The village head confirmed that Governor Abdulrahman visited the affected community and ordered immediate security deployment. Gbogbo yẹn, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, aṣọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti achieve nǹkan tó fẹ́ achieve. But kí gbogbo incident yìí tó ṣẹlẹ̀, gbogbo effort, because if mo commend the village head yìí, because àṣọ olórí, gbogbo ìgbésẹ̀ tó yẹ kó gbé, ó gbé. But àwọn tí wọ́n wá lọ bá tó yẹ kí àwọn act as a leader, ṣé wọ́n act? Tó bá yẹ kí wọ́n ti tètè act bó ṣe yẹ kí wọ́n act ni, ṣé n tó ṣẹlẹ̀ ṣó yẹ kó ṣẹlẹ̀? Now, àwọn àṣetán, governor wa lọbẹ̀ lóru, wọ́n lọbẹ̀ lálẹ́. Ṣé yẹn jí ẹ̀mí àwọn tí wọ́n ti tó ti ṣòfò? Gbogbo yẹn is of no use. Yes, tó yẹ pé nǹkan tí wọ́n ti ṣe before, tí wọ́n ti take precautionary measures kíkiní yẹn tó ṣẹlẹ̀ ni, ṣé gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀? Ẹ wá ṣẹlẹ̀ tẹ́ wá kó mọ́tò sọ́nà yẹ́yẹ́yẹ́, ẹ wá ń lọ bẹ̀. Ṣé yẹn la fẹ́ jẹ? Àti rí governor náà lánàá, wọ́n ti lọ sí ọ̀dọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làbújá láti lọ report nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Now, ìgbà tí wọ́n ti ń kégbe lábẹ́lẹ̀ pé àwọn ń gbọ́ bọ́, àwọn ń gbọ́ báyìí, kí ló dé tí governor ò ti kọ́kọ́ lọ ahead kó lọ ṣàlàyé pé bàbá, N tá à ń gbọ́ pé àwọn ará bí fẹ́ ṣe ládùúgbò wa rèé o, kódà lẹ́tà rèé o, kí wọ́n fi hàn rẹ. Ṣé tí wáyé pé àtìgbà yẹn ni wọ́n ti lọ, gbogbo order táàrẹ̀ ẹ̀ṣẹ̀ wá order pé káwọn battalion máa lọ bẹ̀, ṣé wọ́n ti ní kọ́kọ́ ṣèyẹn síwájú? Wọ́n ti ní prevent yẹ? Ṣé preventive measures yẹn, ṣé wọ́n ti ní put it in place? Ṣáwọn people yẹn máa ráyè achieve tí wọ́n achieve? Ó wá yá wa kó mọ́tò sọ́nà yẹyẹyẹ lálẹ́, àwa ń lọ bẹ̀ lẹ́yìn ìgbà tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ tán. Ìlú ti tú, gbogbo àwọn èèyàn ti ya dànù. Ẹ̀gbọ́n tó lórí ìlú sọ ni, ó ní half of the town ni wọ́n dáná sun. Gbogbo èèyàn ti ṣe kíni, wọ́n ti sá lọ, àwọn tó rí kó yọ. Ó terrible o. The governor came to Kaiama. He went there himself to see what happened. He saw the destruction. Immediately, they took action. They directed the barracks of provide security. About 50 soldiers were deployed. Gbogbo yẹn, ẹ̀rí mo ti sọ, is of no use. Nítorí ẹ kí wọ́n ti ṣe kí incident yẹn ó tó ṣẹlẹ̀ ni. Troop promptly deployed on receipt of the information of attack. Mo gbóṣùbà kárí fáwọn ọmọ ológun o. Let's just be sincere o. Wọ́n ń gbìyànjú o, wọ́n ń gbìyànjú o. Omi kan pọ̀jọ́ ká lọ ni o, because tẹ́ bá wo nọ́mbà àwọn security personnel tí Nàìjíríà ní, odidi 200 wíyá la ju 1.5 lọ tí wọ́n bá tó bẹ́ẹ̀. Ìyẹn ní security tó ń sọ gbogbo Nàìjíríà, àtọlọ́pàá ní o, àti civil defence ní o, àti DSS ní o, àti àwọn army ní o, àti navy ní o, àti gbogbo wọn ní o. Mi ìṣú ọ̀pọ̀n tó 1.5 adúrú population yẹn. If ẹ máa rí i pé àwọn security personnel wọn gan, wọ́n ti wà overstressed, wọ́n ti lò wọ́n, ó ti sú wọn, ó ti rẹ̀ wọ́n gan. But despite of this, they still keep on láti máa ṣe kíni, láti máa gbìyànjú pé àwọn gbọ́dọ̀ conquer àwọn ẹranko yìí. Iléeṣẹ́ ológun wa sọ̀rọ̀. Major General Samaila Uba, Director of Defence Information, in a statement yesterday said the Air Force of Nigeria commends the indomitable Nigerian spirit exhibited by various Nigerian communities that have been targeted by terrorists. The remarkable spirit was again exhibited by the resilient people of Woro and neighboring communities who stood firm against violent coercion and refused to abandon their way of life and constitutional loyalty despite threat. Ẹ̀rí wọ́n lọ bá wọn, wọ́n ní ẹ má tẹ̀lé òfin Nàìjíríà mọ́ o, òfin Kùránì wáàsí tí àwọn olórí ibú lọ sí fún wọn nìyẹn o. Ó làwọn ọmọ ológun ń commend pé wọ́n ṣàfẹ́ change wọn. Torí ẹ̀ tẹ́ bá rí gbogbo n tá à ń sọ yìí náà fáwọn ẹranko yìí, wọ́n lọ ń kọlu bí wọ́n lọ ń kọlu tọ̀hún, gbogbo ẹ̀ náà one way or the other, ó jọ mọ́rọ́ ẹ̀sìn àbí èwo ní ṣẹ̀ṣẹ̀ lọ́mọ wàásù fáwọn èèyàn. Ẹ̀ ṣe fóníkálukú lẹ̀ kó máa ṣẹ̀sìn tó bá wù. Ibẹ̀ ti rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn. Kí ni kókó tó jáde nú ọ̀rọ̀ yìí? Ó ní wípé máa yẹn sọ wípé ó confirm, ó jẹ́ kó yé wa wípé wọ́n ti send letter ahead. Bí lẹ́tà sì ṣe dọ́wọ́ òun, òun send ẹ̀ sáwọn àjọ DSS, òun dẹ̀ mú lọ sí Emirate Council. Ó tún wá pèdè kan pé bóyá ibi tó ń ti ń ṣí ẹ lẹ́tà pẹ̀lú àwọn Emirate àbí nǹkan nǹkan ni ọ̀rọ̀ yẹn ti padà ló ti ṣe kíni, ló ti leak out, tó fi wá di pé wọ́n á bínú. Ìyẹn àwọn ẹranko terrorist yẹn ni mò ń sọ o, tán wá bínú. Ẹ má dẹ̀ gbàgbé, ó láwọn ọmọ ológun bí wọ́n ṣe ń bọ̀, wọ́n ti gbin àwọn IED, àwọn nǹkan abúgbàmù tó yẹ pé tí mọ́tò bá rà lù báyìí, àti mọ́tò àti gbogbo ohun tí ń bẹnu mọ́tò, wọ́n máa já fútẹ́fútẹ́ ni o. Pé gbogbo àwọn nǹkan tí wọ́n lò láti delay àwọn ọmọ ológun nìyẹn tí wọn ò fi tètè ráàyè débẹ̀, táwọn fi ráàyè operate more than 10 hours. Ẹ gbọ́, kéèyàn tó wà nù ìlú kan, wọ́n dẹ̀ operate more than 10 hours and nothing happened. Ah, ṣe é pé problem wà? Ṣùgbọ́n nínú ìlú, nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò Emirate, gbogbo ẹ̀, ta ló fún wọn ní information? Bó o ní information ṣe tẹ̀ wọ́n lọ́wọ́? Ẹ rí i pé mo ń tẹnu mọ́rọ̀ yẹn. Ẹ já fi mọ́ báwọn àwọn ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi yé. Ẹ ṣe àìpẹ́ láwọn ẹlòmíì. Ṣùgbọ́n àdúrà tèmi ni wípé ìkankan nínú wa ní lùgbàdì o. Gbogbo àwọn ìdílé tó ti lùgbàdì, tó ti pàdánù èèyàn kan àbí míì, Ọlọ́run nìkan ló lè tù wọ́n nú. Àbọ̀rọ̀ wo la fẹ́ sọ fún wọn? Ẹni tó pàdánù ọmọ mẹ́ta, ẹni tó pàdánù ìyàwó, tó pàdánù ọkọ ẹ̀, àrọwà wo la fẹ́ máa pa fúnrú wọn? Ọlọ́run nìkan fúnra ẹ̀ ló lè tù wọ́n nínú. Eléyìí tí mo tún rí ni mo ní pé ká fi tú ẹ̀yin èèyàn wa létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún yín wípé báwọn nǹkan míì bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́, táwọn òtítọ́ ọ̀rọ̀ unfold, a máa gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Eléyìí ni mo ní kí n mú wá fún yín, kò jù báyìí lọ. Tó bá tún dìgbà míì táwọn nǹkan míì tún tẹ̀ wá lọ́wọ́, Àtúmọ̀ mú wa fẹ̀yìn èèyàn wa. Ìkànnì Àràbà ni o. Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.